ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير الأنام نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, akí Ọlọ́run ọba náà, àyìn Ọlọ́run ọba náà, ọba tó ṣe wípé àwọn oore rẹ̀ lérí wa, àwọn ìdẹ̀ra rẹ̀ lérí wa, àwọn àánú rẹ̀ lérí wa ó pọ̀ tíyantíyan. Ọba náà ni afúnlọ́pẹ́, ọba náà la kí, ọba náà la yìn. Ọba tó ṣe wípé ó tún ṣe ìpàdé àwa àti yín ní Sunna TV lákòókò ọ̀wọ̀ yìí, ó tún ṣe ní rọrùn. Ọba náà ni a kí o. Ọba tọrọ ìkẹ́ Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba, orí àjẹ́ǹjẹ́ tán Ọlọ́run ọba náà fún ọ̀gá wa, aṣíwájú wa, àwòkọ́ṣe dáadáa fún gbogbo mùsùlùmí tí ń jẹ́ annabiyu Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti àwọn tó ṣe wípé wọ́n máa fi gbésí ayé wọn fi jọ tànábì náà títí ẹnìkọ̀ọ̀kan wá fi lọ́pàdé Ọlọ́run ọba. Abẹ́lọ́run kó má ṣe ìkàwá mọ́ àwọn ẹni tí wọ́n mọ̀ wà nábì kọ́ṣe. Níkẹyìn náà, a kí ẹnìkọ̀ọ̀kan wa níbikíbi, àyèkáàyè àti èyíkéyìí àsìkò tá a ti ń wọra wa. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe bá wa kí ẹnìkọ̀ọ̀kan wa. Ibi tí a ti ń yọ owó kó tó ṣe pé à ń mú nínú owó tá a fi ń ra connection, à ń mú nínú owó a fi ń ṣe abonnement, tó jẹ́ pé kásá àti mọ wo Sunna TV náà ní máa ń ṣe wá. Níkẹyìn ìgbà tó jẹ́ pé láwọn àsìkò kan kò fẹ́ sírú oore báyìí inú àwùjọ wa, Ọlọ́run tó ṣerú oore báyìí fún wa, Ọlọ́run má gbóore náà lọ́wọ́ wa o. Abẹ́ Ọlọ́run ọba Allah fún àwọn ẹni tó ṣe pé Ọlọ́run fi wá ṣe sábàbí wúro oore yìí sínú àwùjọ wa. Àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Saka Àríkọ́ṣe, tọ́ Ọlọ́run kó má ṣe àìbá wa tún jẹ́ kí àríkọ́ṣe náà kó tún pọ̀ jù báyìí lọ.
Gbogbo oore tọ́lọ́run ti ṣe fáwọn ọmọ bàbá wa yìí, tó jẹ́ ń pé àwọn náà jogún ba lọ́dọ̀ àwọn bàbá wọn ní, Ọlọ́run má bòore náà jẹ́. Nínú oore náà ni wípé ajokájogún ká máa náwó sójú ọ̀nà tí Ọlọ́run ọba. Àwọn ẹni tí a mọ̀ nínú wọn, àwọn ẹni tá a mọ̀ nínú wọn, Ọlọ́run má bòore wọn jẹ́ o. Alhaji wa Musa, Alhaji wa Yakub, fi ka àwọn ẹlòmíì náà, Ọlọ́run kó má ṣe bá wa dúró ti ẹnì kọ̀ọ̀kan wọn. Látara báyìí, àtọrọ fún ẹni tó ṣe pé Ọlọ́run fi ṣolórí níléeṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí, tó jẹ́ ń pé àwọn náà ni wọ́n ń tò ó ní fi ń gba títò. Àwọn àfa wa, àwọn dókítà wa, ẹni yìí, ẹni àpọ́nlé, Ọlọ́run kó má bọ́ aṣọ yìí kó lára yín. Àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, irú eléyìí ká máa ṣiṣẹ́ Ọlọ́run ọba lọ́sàn-án lóru, nínú tí a mọ̀ ní wípé àwọn náà jogún rẹ̀ lọ́dọ̀ àwọn bàbá ni. Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe jẹ́ kí ẹ̀yin náà tún rí àwọn ọmọ tó tún jogún irú eléyìí lọ́dọ̀ tìyín náà. Àwa tara bẹ̀ àfi kí gbogbo àwọn òṣìṣẹ́ tó jẹ́ pé tọ̀sán toru kí lè iṣẹ́ yìí kó sáà ti lọ òkè. Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe bá wa dúró tì ẹ̀yin náà o, kó má fi yín lẹ̀. Àwọn àfáà tó ṣe pé wọ́n ń wá tí wọ́n wá ná ìmọ̀, báwọn kan ṣe ń náwó, táwọn kan ṣe ń ná ọpọlọ, tí wọ́n ń ná agbára, àwọn àfáà ìmọ̀ ni wọ́n ń ná. Allahu Akbar. Ọlọ́run má ṣe ìṣàlékún ìmọ̀ ẹnì kọ̀ọ̀kan o, kọ́lọ́n kó má ṣe bá wa san yín lẹ́san rẹ̀ o. Jàmáà, láàárọ̀ yìí, ohun tí a máa bára wa sọ, tá a máa bára wa fi nájú, òun náà ni ohun tí a ti rí lójú amóhùnmáwòrán wa yìí. Wọ́n ń bi wá wípé talẹ́ni náà tó yẹ ká máa bá rìn nílé ayé, tá a fi ṣoríire nílé ayé, tá a fi ṣoríire lálùkìyàmà. Jàmáà, tá a fi eré sí tó pé tó kún fúnrú béèrè yìí, a gbọ́dọ̀ lọ́mọ̀ wípé ọmọ èdè ènìyàn tọ́lọ́hun ní káwa náà ká jẹ́ ọ̀kan nínú wọn. Èèyàn nínú àdámọ́ ọmọ èdè ènìyàn náà ni wípé ìmọ̀ ń fẹ́ wà nínú àwùjọ, kó máa wà nínú àwùjọ, kó má dá lóhùn nìkan gbé. Àdámọ́ ọmọ èdè ènìyàn ni. Yóò wà láàrin àwọn èèyàn, yóò máa bá wọn ṣe, yóò máa bá wọn sọ̀rọ̀. Ó bá fẹ́ ra nǹkan, yóò máa ra nǹkan lọ́wọ́ wọn, àwọn náà ó sì máa ra nǹkan lọ́wọ́ rẹ̀. Yóò ní àwọn kan tí ó máa bá sọ̀rọ̀, yóò ní àwọn kan tí ó máa bá jíròrò. Tó bá ní ohun tí ó ṣe yí pé ń bàánú jẹ́ àbí ń dùnnú, yóò ní àwọn kan tí ó máa sọ fún. Ṣẹ́rí báyìí, eléyìí náà ló fà á tó jẹ́ ń pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó fi pè wá sákìyèsí wípé al-arwahu junudun mujannada. Ó ní ẹ máa gbọ́ o, àwọn ẹ̀mí tí Ọlọ́run dá sára ẹnì kọ̀ọ̀kan wa yìí, ọmọ ogun ni wọ́n, tó jẹ́ pé wọ́n máa ń péjọ, wọ́n máa ń péjọ. Ànábì wa ní fama ta'arafa minha talaf. Ànábì ní àwọn ẹni tó ṣe pé wọ́n bá jọra wọn, àwọn ẹ̀mí tó bá jọra wọn, àwọn ni wọ́n máa ń pé sí àyè kan náà, ni ó jọ kóra wọn jọ sáyè kan náà. Ìdùnnú wọn, wọn ó jọ máa pín. Ohun tí ń jẹ́ ìbànújẹ́ wọn náà, wọn ó jọ máa sọ fúnra wọn. Àwọn ẹ̀mí nìyẹn, ẹ̀mí tí ń bẹ lára wa. Bẹ́ẹ̀ náà ni wa ma tanakara minha ikhtalaf. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀mí tó ṣe pé wọn ò bá jọra wọn, eléyìí ò jọra wa, kì í ṣe bíi tiwa, kò dàbí tiwa. Irú àwọn ẹ̀mí bẹ́ẹ̀, àwọn náà gan lára o, ikhtalaf, àwọn náà wọ́n pín yà sọ́tọ̀ọ̀tọ̀, wọn ò ní súnmọ́ àwọn ẹni tí ò jọ wọn. Eléyìí Ànábì fi ń pè wá sákìyèsí, fi ń sọ fún wa yìí pé àwọn ọmọ èdè ènìyàn nílé ayé, tẹ bá rí ẹni tí ń bá ẹni bí rìn, ẹni ibi ni. Tẹ bá rí ẹni tí ń bá ẹni rere rìn, Ó súnmọ́ kó jẹ́ pé òun náà ẹni ire ni, tí ìbá ṣe ẹni ire lónìí yóò padà dẹni ire jàmáà. Eléyìí ló fà tó jẹ́ pé ọ̀kan nínú àwọn olùmọ̀, al-Imam al-Khattabi rahmatulahi alayhi, wọ́n sọ fún wa pé falkhayr yahnu ilal ahyar. Ó ní dájúdájú ẹni ire, ẹni dáadáa, ẹni àpọ́nlé, ẹni ẹ̀ṣà yóò máa jẹ́ ẹnìkan tó ṣe wípé ibi tí ó máa fẹ́ tẹ̀ sí nínú ọ̀rọ̀ gbésí ayé rẹ̀ àárín àwọn ẹni ire ni. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ ní ibi tóun náà bá fẹ́ tẹ̀ síbi kan, ọ̀dọ̀ àwọn ẹni ibi ni. Eléyìí gangan ni ìtumọ̀ tí ànábì ọ̀tá ànábì sọ fún wa pé àwọn ẹ̀mí tó bá jọra wọn, wọn ò jọ máa pín síbi kan náà. Àwọn ẹ̀mí tí ò jọra wọn, wọn máa pín sọ́tọ̀ọ̀tọ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Àfa wa ni àwọn ẹ̀mí tó ṣe pé wọ́n bá ń sá fúnra wọn, tí wọn ò jọra wọn, tí wọn ò dára wọn mà lérí ìlànà kan náà, wọ́n máa pín sọ́tọ̀ọ̀tọ̀ fúnra wọn. Ẹ̀rí òun lẹ́ẹ̀fìrí ń pé àwọn olùgbàgbọ́ òdodo, ẹ̀rí la yuhibbul mu'minu illa man huwa ala shakilatihi min ahlil iman wal ikhlas. Láàfin pé àwọn ẹni tán bá jẹ́ olùgbàgbọ́ òdodo, wọn ò ní fẹ́ràn ẹnìkan ní ìfẹ́ tẹ̀sìn, ìfẹ́ tá à ń fẹ́ ni tó ṣe pé ohun tí bá ń ṣe la máa ṣe, àyàfi kó jẹ́ àwọn olùgbàgbọ́ òdodo bí àwọn náà, àyàfi kó jẹ́ àwọn oní ikhlas gẹ́gẹ́ bí àwọn náà. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rí ní rí olùgbàgbọ́ òdodo tí ó kórìíra ẹnìkan illa munafik, àyàfi kárí ń pé irú ẹni bẹ́ẹ̀ kó jẹ́ pé munafik habithul qalb, kó jẹ́ ẹni tó ṣe pé ọkàn rẹ̀ ò da. Jama, a rí i pé àdámọ́ ọmọ èdè ènìyàn lànàbì ti ṣàlàyé fún wa ni. Ọlọ́run ọba àlékè ọlá tó ṣe pé òun náà ló dá wa, ló mọ̀ wá, ló sì mọ ohun tó yẹ wá. Ọlọ́run wá gbìyànjú láti ṣe kí ni o, láti wá ṣọ́hun tí ń jẹ́ àdámánì láti fi ṣe àdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa. Kí làdánwò náà? Àdánwò náà ní ìbéèrè tòní, man tusahib fi dunya, talẹ́ni náà tó yẹ ń pé kó máa bá rìn nílé ayé, àdánwò ni. Talẹ́ni náà tó fẹ́ máa bá jíròrò nílé ayé, àdánwò ni. Talẹ́ni náà tí ó ṣe pé ìwọ ń tiẹ̀ ó fẹ́ máa bá ṣe, ó fẹ́ máa bá sọ̀rọ̀, ó fẹ́ máa bá najú, ó fẹ́ máa lọ wò nílé, ó fẹ́ máa rò pọ̀ mọ́ wọn nínú àwọn èèyàn, àdánwò lòun náà. Nítorí pé Ọlọ́run bọ́ba lè kí ọlá ó ti mọ kíni, ó ti mọ àdámà wa jàmá. Ǹjẹ́ pé ìbéèrè ni o, ṣáwọn ẹni rere làwa ṣetán láti bá tòní àbáwọn ẹni ibi? Èyí tó dáa tó jọra àyàn lérí ọmọ èdè ènìyàn, òun náà ní pé ó gbọ́dọ̀ máa gbìyànjú láti máa bá àwọn ẹni rere lò. Ìmáa bá àwọn ẹni rere lò, òun náà ló fi dájú, nítorí pé kò sí oore kan nínú bàbá ń dágbé ìyá ń dá wà. Èmi nìkan náà ni, kò sí ẹnìkankan, gbogbo àwọn ọmọ ọtí lé, gbogbo àwọn ọmọ kó lé, òun nìkan ni wọ́n ń gbélé, àbí òun nìkan náà ni yóò máa wà nílé, yóò máa lọ jókòó, yóò máa tilẹ̀kùn mọ́ rí látàárọ̀ ṣúlẹ̀. Eléyìí kò sóore kan bẹ̀ o. Eléyìí náà ló fà tó jẹ́ pé ọ̀kan nínú àwọn ẹni rere tí a mọ̀ sí Abu Darda nínú àwọn sahaba, ó ní la sahibun salihun khayrun minal wihda. Ó ní ká máa ní ọ̀rẹ́ tó jẹ́ ní re ó lóore fún wa ju wípé ká máa bẹ láwa nìkan lọ. Ó lóore fún wa ju pé ká máa bẹ láwa nìkan. Bẹ́ẹ̀ náà ni ká máa bẹ láwa nìkan nígbà míì yóò tún padà ní oore ní ìgbà tó bá jẹ́ pé ọ̀rẹ́ táwa bá lọ fẹ́ lọ yàn ọ̀rẹ́ burúkú ni jàmáà. Eléyìí ti ń fún wa lésì ọ̀rọ̀ wo wípé ta ló yẹ ń gbé kábàárìn, ẹni rere ló yẹ ń gbé kábàárìn jàmáà. Àwọn ẹ̀rí wá pọ̀ rẹpẹtẹ nínú Al-Qur'an àti nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ń júwe fún wa wípé àwọn ta ló yẹ ń gbé ká máa bá rìn téèyàn òfin ní kábàámà nílé ayé, tí ò sí ní dẹni tó kábàámà tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà. Nínú àwọn ẹ̀rí yìí pọ̀ náà.
A mú wá fún wa nínú ẹ̀rí Al-Qur'an. Bẹ́ẹ̀ náà ni a tún mú wá fún wa nínú ẹ̀rí láti inú sunna nabiya Muhammad sallallahu alayhi wa sallam. Kí lọ́lọ́run wí? Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní al-akhillau yawma idhin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin. Ọlọ́run ní ẹ máa gbọ́ o, àwọn ọ̀rẹ́, àwọn àyò, àwọn tó ṣe pé wọ́n fẹ́ràn ara wọn, ọ̀rẹ́ kòríkòsùn ni wọ́n nílé ayé, tó bá dijọ́ gbẹdàl kìyàmà, níjọ́ náà lọ́hùn tó ń jẹ́ jọ́ gbẹdàl kìyàmà, Ọlọ́run ní ba'duhum li ba'din aduww, tó bá dijọ́ náà ọ̀tá ara wọn ni wọ́n jẹ́ o. Ọ̀tá ọ̀rẹ́ ó máa jẹ́ ọ̀tá ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ tọ̀hún ló tún máa jẹ́ ọ̀tá eléyìí. Wọn ò ní fẹ́ ríra wọn sójú gẹ́gẹ́ bí àwọn ọ̀tá yìí fẹ́ ṣe, wọn ṣe fẹ́ ríra wọn sójú nílé ayé jàmá. Ọlọ́run wa ní illal muttaqin, àyàfi àwọn ẹni tí wọ́n jẹ́ kíni o, tí wọ́n jẹ́ àwọn olùbẹ̀rù Ọlọ́run, àwọn olùgbàgbọ́ òdodo, àwọn nìkan náà ní ọ̀rẹ́ wọn tí wọ́n jẹ́ nílé ayé ń bí. Ọ̀rẹ́ wọn ni yóò máa ṣẹ́kù, yóò máa ṣẹ̀mí fi dijọ́ gbẹdẹ̀ kìyàmà títí di ìgbà tí wọ́n fi wọnú àlìjánná. Ọlọ́mọṣẹ́ ìṣèwá bẹ́ẹ̀ o. Eléyìí ń tọ́ka fún wa ní gbọ̀nàgàdàn, láì sí iyèméjì ń bẹ, láì sí ìrújú ń bẹ, ń pé kí ni o, ẹni tó yẹ ń pé ká bá tò, òun náà ní kí ni o, òun náà ní ẹni ire tí kìí ṣe níbi ẹ̀rí. Nítorí pé tabawo a rí pé ìyẹn ọ̀rẹ́, ìbánisepọ̀, ìbánijókòó, ìbánijíròrò tó ṣe pé ó wúlò fún ní ilé ayé tí ó tún padà wúlò fún ní ìjọ́ àgbẹ̀dẹ̀ kìyàmà, òun náà ni ìbánijíròrò nípa ọ̀rọ̀ tó ṣe pé kí ni o, tó jẹ mọ́ ìgbàgbọ́. Tó yẹ pé kí ló so wá pọ̀? Ohun tó so wá pọ̀ náà ni ìgbàgbọ́. Kí ló tú wa ká? Ohun tó tú wa ká náà ni ìbẹ̀rù Ọlọ́run. Kí ló fà á tó tún padà jẹ́ pé a tún padà di ọ̀rẹ́ padà? Ọ̀rọ̀ ọjọ́sìn náà ló padà mú wa di ọ̀rẹ́ padà jàmá. Irú àwọn eléyìí, wọn ò ní ṣòfò ìbáṣetán báyàn ṣe nílé ayé, wọn ò sì ní ṣòfò alálùkìyàmà jàmá. Ọ̀kan nínú àwọn ẹ̀rí nìyẹn látọ̀dọ̀ Ọlọ́run ọba nínú Al-Qur'an. Ẹ̀rí míì tó ṣe pé ó wá níbi pé a gbọ́dọ̀ yan ọ̀rẹ́, ọ̀rẹ́ tá bá sì fẹ́ yàn kó jẹ́ ní ire. Anabiyu Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bá wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ wọn tó gbajúmọ̀ dáadáa ni, níbi tá Ànábì sọ fún wa pé sab'atun yudhilluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluh. Ọlọ́run ọba yóò máa fi àwọn méje kan sábẹ́ ìbòjì rẹ̀ níjọ́ tó ṣe wípé kò ní sí ìbòjì kan àyàfi ìbòjì ti Allahu Rabbul Alamin. Kò ní sí ìbòjì kan ọjọ́ gbéra kìyàmà, kò ní sí igi kan tó fẹ́ ṣe ìbòjì, kò ní sí ilé kan tẹ́nìkan kọ́ tó fẹ́ ṣe ìbòjì, kò ní sí àyè kan tíyàn fẹ́ sápamọ́ sí lábẹ́ ìbòjì kan níjọ́ tí òòrùn bá súnmọ́ wa pẹ́kípẹ́kí. Ọ̀dà ńgbọ́lá fẹ́ ságbà? Ọlọ́run wa kó àwọn kan, yóò wá ṣẹ̀ṣà wọn pé ẹ̀yin tí yẹ máa bọ̀, ẹ̀yẹ wọ abẹ́ ìbòjì èmi Ọlọ́run. Nínú àwọn méje náà, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní rajulani tahabba fillah, ó ní àwọn arákùnrin méjì kan, àwọn èèyàn méjì kan, àwọn arábìnrin méjì kan, tahaba fillah, tó jẹ́ pé àwọn méjèèjì wọ́n fẹ́ràn ara wọn nítorí Ọlọ́run. Ohun tó fà á tán fi fẹ́ràn ara wọn náà ni wípé wọ́n pàdé ra wọn níbi ẹ̀kọ́ ẹ̀sìn, wọ́n pàdé ra wọn níbi tán gbé ń lọ ṣe, tán gbé ń lọ kírun, wọ́n pàdé ra wọn níbi tán gbé ń ṣe kíni o, tán gbé ń ṣe hajj, wọ́n pàdé ra wọn níbi oore tó jẹ mọ́tẹ̀sìn tí kìí ṣọ̀rọ̀ ilé ayé lásán. Ijtama alayhi, tó jẹ́ pé àwọn méjèèjì tó pa wọ́n pọ̀ náà ní kíni o, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá tún wá di wípé nǹkan kan fẹ́ pín wọn yà, kò ní jọ́rọ̀ owó ló pín wọn yà, kò ní jẹ́ pé ohun tó fa sábà bí ìpínyà wọn, ìtúká wọn, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ilé ayé, àbí ọ̀rọ̀ ìyàwó, àbọ̀rọ̀ obìnrin náà ni ó fa tútúká wọn. Kí ló fa tútúká wọn? Ohun tó fa tútúká wọn ni ń pé kí ni o, lágbájá kò ṣẹ̀sìn bíi tàná mọ́. Jàmáà, a rí i pé Aya tí a kà yìí àti hadith tí a kà yìí ń tọ́ka fún wa yìí pé ohun tí ń jẹ́ ká máa yan ọ̀rẹ́ tó dáa, ẹni re, ẹni pàtàkì, ẹni ọlá nínú ẹ̀sìn tó súnmọ́ Ọlọ́run Ọba, tí a bá ń yàn wọ́n ní ọ̀rẹ́, tá ń yàn wọ́n lálábàáṣe, dájúdájú ni pé a ní pàdánù ilé ayé, a sì ní pàdánù lálùkìyàmà. Jama, nínú hadith mi, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní la yab'athanna Allahu akwaman yawm al-qiyama. Ànábì ní tó bá dijọ́ gbẹdẹ̀ al-qiyama, Ọlọ́run ó gbé àwọn kan dìde. Tó bá fẹ́ gbé wọn dìde, wujuhuhum fi wujuhihim an-nur ala manabir al-lu'lu'. Ó ní ojú wọn, ìmọ́lẹ̀ ó máa ta lójú wọn gbòò, wọ́n máa rí ìmọ́lẹ̀, á máa rí ìmọ́lẹ̀ lójú wọn. Ìmọ́lẹ̀ ẹnì tọ́wọ́ ń rí lójú wọn, àwọn yóò mọ̀ wá jó wọn pé ah, irú àwọn leléyìí, irú àwọn wo leléyìí tí ìmọ́lẹ̀ wọn ní agbára tó báyìí? Ha, ǹjẹ́ kì í jẹ́ pé àwa ni irú ìmọ́lẹ̀ yìí ń bẹ fún lọ́jọ́ tòní? Ànábì wa ń ṣàlàyé fún wa pé ẹ wá gbọ́ wo, àwọn tá à ń sọ ni wọn yìí ṣànábì o, bẹ́ẹ̀ náà ni wọn yìí ṣe màláyíkà, wọn yìí ṣe ẹni tó kúkú ṣẹ̀yídí. Àwọn tá làwọn ẹni báyìí? Humul mutahabuna fillahi min qaba'ili shatta. Àwọn náà ni àwọn ẹni tó ṣe pé kí ni o, wọ́n fẹ́ràn ara wọn. Ẹ̀rí, wọ́n fẹ́ràn ara wọn nítorí tọlọ́hun. Wọ́n yìí ṣe ìran kan náà, kì í ṣe pé Yorùbá sí Yorùbá ni wọ́n náà fi fẹ́ràn ara wọn. Wọ́n fẹ́ràn ara wọn, ohun tó fà á tán fi fẹ́ràn ara wọn náà ni pé ẹ̀sìn ló pa wá pọ̀. Ìlú kọ́ ló pa wọ́n pọ̀ tán fi fẹ́ràn ara wọn, ẹ̀sìn ló pa wọ́n pọ̀. Èdè kọ́ ló pa wọ́n pọ̀, àìwọ̀ ara kọ́ ló pa wọ́n pọ̀. Ohun tó pa wọ́n pọ̀ náà ni kíni? Òun náà ni ohun tí a mọ̀ sí kíni o, òun náà ni ohun tí a mọ̀ sí ẹ̀sìn jàmá. Sallallahu alayhi wa sallam. Ẹ̀rí, anabi wa ni yajtami'una ala dhikrillah. Gbogbo ìgbà tí wọ́n bá péjọ, wọ́n máa péjọ níbi ìrántí Ọlọ́run Ọba, níbi wáàsì, níbi ìrun kíkí tó jẹ́ àwọn ìrun jàmá. Tí wọ́n bá fẹ́ péjọ, wọ́n máa péjọ níbi ń pé à ń kọ́ ìmọ̀ ẹ̀sìn. Àwọn eléyìí báyìí, ànábì ní ìmọ̀lẹ̀ wọn yóò ní agbára tó bá di jẹ́ gbọdọ̀ kìyàmà. Àbí Ọlọ́run Ọba Allah kó má ṣe ìkà á máa wọ lórí rẹ̀ báyìí o. Jàmá, a rí i pé a ti rí wípé ọ̀ranyàn ló jẹ́ lórí wa wípé gbogbo ìgbà tí a bá fẹ́ yan ọ̀rẹ́, a bá fẹ́ yan alábàáṣe, ká máa yan àwọn ẹni tí wọ́n jẹ́ ní ẹ̀ṣà, àwọn ẹni ire nínú àwọn èèyàn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn ẹni ire ta fẹ́ yàn yìí, ta fẹ́ yàn lọ́rẹ́ yìí, àwọn èèyàn dáadáa ta fẹ́ yàn yìí, kí la máa wò lára wọn? Kí lèmi àti yín, kí ló yẹ pé ká máa wò lára wọn tá a fi máa ṣẹ̀ṣà wọn pé a lágbájá nǹkan báyìí ń bẹ lára ẹ̀, mo gbọ́dọ̀ yàn án lọ́rẹ̀, a ìbá ṣọ̀rẹ́ pẹ̀lú irú eléyìí sẹ́, orí ibú ni fún mi. A tí mo bá lọ ṣe kí ni o, tí mo bá lọ ra tẹ́ àti bálágbájá ṣe, a nǹkan ńlá ló bọ́ lọ́wọ́ mi. Àti pé lágbájá, bí mo ṣe rí lágbájá sí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ò sí lára ẹ̀, kì í ṣe ẹni tí mo lè bá ṣe. Kí làwọn nǹkan yìí? Ó yẹ pé ká gbìyànjú ká mà. Ẹ̀rí aka mélòó kan fún wa nínú àwọn nǹkan yìí tá a bá lè fi ṣe kí ni o, tá a bá linakuna ala dirayatin wa ilm, ká bá lè wà lẹ́ni tó ṣe pé kí ni o, ó nímọ̀ nípa rẹ̀ ní gbogbo àtàwọn fẹ́ ṣẹ̀ṣà àwọn ẹni tá a máa bá ṣe. Abẹ́lẹ́ ọba Allah kó má ṣe ṣe kí ni o, kó má ṣe ṣe ní ìrọ̀rùn fáwọn àti yín. Tá bá ti ń dé apá kejì ètò yìí, a máa ṣàlàyé àwọn kinní yìí fún wa lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ọlọ́run bá lè kí ọlọ́mọṣẹ́ ìjọ wúlò fẹ́ ní kọ̀ọ̀kan wa. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, Wasalaatu wasalaam ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́ẹ̀kan sí akíra wa jama, nínú tá n bá bọ̀, a ti ṣàlàyé fúnra wa wípé èsì ọ̀rọ̀ wa nípa pé ta ló yẹ ń gbé ká máa bá ṣe, ta ló yẹ ń gbé ká máa bá rìn, ta ló yẹ ń gbé ká yàn lọ́rẹ̀ẹ́ nílé ayé. Ànábì ti ṣàlàyé fún wa pé ẹni ire ni. Ọlọ́run ọba sì ti ṣàlàyé fún wa pé ẹni ire lábàá ṣe lábàá tò nílé ayé tá a fi ṣoríire. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn kíláàrí lára èèyàn tá a fi yàn lọ́rẹ̀ẹ́, nítorí pé ẹni tá a bá yàn lọ́rẹ̀ẹ́, bá a bá fẹ́ bá a bá kọ̀, yóò lápá kan sí kejì lọ́rọ̀ gbèsè ayé wa. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní almaru ala dini khalilih, ó ní ọmọ èdè ènìyàn yóò máa jẹ́ ẹni tó ṣe pé ẹ̀sìn tí ó máa ṣe, ẹ̀sìn tí ó máa sìn, ẹ̀rí ẹ̀sìn tí ó máa ṣe náà ní ẹ̀sìn ọ̀rẹ́ rẹ̀ tá bá jọ ń rìn, alábàárìn rẹ̀. Ǹjẹ́ pé ìwà tí ó máa lò náà ni ìwà tí bá ń bẹ lọ́wọ́ ẹni tí ń bá rìn. Ọ̀rọ̀ tí ó máa sọ náà ni ọ̀rọ̀ tó ṣe pé ẹni tí ń bá rìn bá ń sọ, ọ̀rọ̀ tó ọ̀rọ̀ wọn ó máa jọra wọn. Ànábì wa ni tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, falyanzur ahadukum man yukhalil, ẹnì kọ̀ọ̀kan yín kó máa ṣọ́ àwọn ẹni tí ó máa bá ṣe o. Kó má jẹ́ pé gbogbo ẹni tí wọ́n bá ti rí lójú ọ̀nà, gbogbo ẹni tí wọ́n bá ti pàdé, gbogbo ẹni tí wọ́n bá ti jọ wọ mọ́tò, gbogbo ẹni tí wọ́n bá ti jọ ń gbé àdúgbò náà ni ó jẹ́ àyànfẹ́ tiwa ọlọ́rọ̀. Rárá, mùsùlùmí kọ́ ni ni. Mùsùlùmí máa ń ṣọ́ ẹni tí ó bá ṣe, bá gbogbo èèyàn ṣe jàmáà. Ẹ̀rí a rí i pé hadithi ìtọ́nisọ́nà ń bẹ ń bẹ níbi pé bí èèyàn bá fẹ́ yan ọ̀rẹ́, èèyàn bá fẹ́ yan alábàáṣe, èèyàn bá fẹ́ yan kíṣe tí ó ti máa lọ jókòó, ó gbọ́dọ̀ gbìyànjú láti yan kíṣe tó dáa. Bí ò sí bẹ́ẹ̀, ó lè fa sábàbí orí ibú fọmọ ẹ̀dá ènìyàn nílé ayé àti lálùkìyàmà. Nínú àwọn tá a máa wá wò ní ìgbà tí a bá fẹ́ yan ọ̀rẹ́, àkọ́kọ́ ń bẹ, òun náà ni ohun tí àwọn àáfàá kà fún wa pé al-aql. Wọ́n ní ká máa wo ẹni tí a fẹ́ bá yan ọ̀rẹ́, tá a fẹ́ máa bá ṣe, ṣẹ́ni tó ní làákàyè ni àbí òmùgọ̀ èèyàn, òpònú ni àbí ọ̀dẹ̀ èèyàn, abẹ́ni tó ṣe wípé làákàyè ẹ̀ jí pépé, ó mọ ibi tí ó bá ń sọ̀rọ̀, ó mọ ibi tọ́rọ̀ ń lọ. Tán bá gbé ọ̀rọ̀ kalẹ̀, tán bá ní kó dá sí i, kò ní yàgbẹ́ sí i. Irú ẹni bẹ́ẹ̀ òun ni kí ni o, òun ni kí òun yàn lọ́rẹ̀ẹ́. Nítorí pé kò sí oore kan tá a fẹ́ rí lára ẹni tó ṣe wípé ó jẹ́ ọ̀dẹ̀ èèyàn, òpònú èèyàn. Kódà tíyàn bá lọ yan ọ̀dẹ̀ aláìmọ̀kan, tíyàn bá lọ yàn lọ́rẹ̀ẹ́, ó tún lè kó bá ni. Eléyìí ló fà tó jẹ́ pé Aliyu ibn Abi Talib ó fi sọ fún wa pé fala tashab ahal jahli wa iyyaka wa iyyahu. Ó ní má bá ẹni tó jẹ́ aláìmọ̀kan, aláìmọ̀kan má bá ṣọ̀rẹ́ o, ó dọwọ́ ẹ̀ o, jẹ́ kó wà láyé ẹ̀ kí wọ́n dá wà láyé rẹ̀, nítorí pé àyèmáyé aláìmọ̀kan tí ó sọ ẹni tó ṣe pé ó ní sùúrù yóò sọ di ẹni tí ó kọjá àlà. Jama, ǹjẹ́ pé ní gbogbo ìgbà táwa fẹ́ yan ọ̀rẹ́, a máa gbìyànjú, a máa wo àwọn nǹkan tí ń bẹ lára wọn. Eléyìí náà ló fà tó jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé mathalul jalisi salih ẹ̀rí wal jalisi su, ó ní àpèjúwe ọ̀rẹ́ dáadáa, alábàáṣe dáadáa, olùbánajú, olùbádámọ̀ràn dáadáa pẹ̀lú olùbádámọ̀ràn burúkú, àpèjúwe àwọn méjèèjì ó dàgẹ́ bí ẹni tó ṣe kí ni o, tó mú ẹni tí ń ta lọ́fíńdà, tí ń ta parfum, ó dàgẹ́ bí ẹni tó mú lọ́rẹ̀ pẹ̀lú ẹni tó mú bàbá alágbẹ̀dẹ tó mú lọ́rẹ̀. Ẹni tó ní tí ń ta parfum, kó mi bó ṣe lè jẹ́, kó mi bó ṣe lè wà pẹ̀lú ẹ̀, ó lè pàdánù. Bó o bá lówó, ò ní pàdánù lọ́wọ́ ẹ̀. Bó o bá lówó, ò ní pàdánù lọ́dọ̀ ẹ̀.
Bó bá wá, bó sọ̀rọ̀ bó sọ̀rọ̀, ò ní pàdánù lọ́dọ̀ kíni o, lọ́dọ̀ ẹni tí ń ta lọ́fíńdà. Nítorí pé ẹni tí ń ta lọ́fíńdà ń súnmọ́ kó jẹ́ ń gbé kó lọ́dọ̀ ẹjọ́ kan kó má lówó tó fi ra parfum. Tó bá ti wá jókòó lọ́dọ̀ rẹ̀, eléyìí fẹ́ wá ra parfum, ó wá tẹ̀ sí láṣọ ń gbé ẹgbẹ́ òórùn ẹ̀, òórùn ẹ̀ yóò wọnú aṣọ tiẹ̀ náà. Ó dáa, tí ẹnìkan ò bá wádùn ẹ̀ kó tẹ parfum sínú aṣọ rẹ̀, ìwọ náà bá ń lọ olè ní à bàbá alágbájá, lọ́fíńdà tí mo ń wo yẹn wù mí gbé kiri yóò sì ṣe kí ni, ó sì sanwó, yóò gbé fún ẹ, ó mọ̀ gbé lọlé. Àbí ń pé kóhun náà wá wò ń pé à bàbá alágbájá ẹ sì wà lọ́dọ̀ mi látàárọ̀, ṣé wàá lọlé bẹ́ẹ̀ ni láì gba nǹkan kan lọlé, ayé ẹ gba lọ́fíńdà yìí kẹgbẹ́ lọlé. Inú èwo la ti pàdánù bẹ́ẹ̀? Jẹ́ pé kómi bó ṣe lè jẹ́ kí lágbé kó ń bẹ̀, òórùn tó dáa tó fanimára tó dùn nínú òun lágbé kọ́ lọ́dọ̀ kí ni o, ẹni tí ń ta lọ́fíńdà. Ọ̀dà ká padà sọ́dọ̀ ẹni tó ṣe kí ni o, tó jẹ́ pé ń ṣe kí ni o, ó jẹ́ alágbẹ̀dẹ táwọn onífúnṣe ń pè ní forgeron. Alájókòó nílé forgeron látàárọ̀, bá ṣe jókòó lọ́dọ̀ rẹ̀ nì inú pé kó jẹ́ pé bá ṣe jókòó lọ́dọ̀ rẹ̀ yóò ta ẹ̀yẹ náà rẹ̀ tí bá ń ṣe ń fẹ́ fù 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 báyìí, yóò ta sí wa láṣọ. Aṣọ dáadáa téèyàn wọ̀ lọ́bẹ̀, aṣọ ni yóò bàjẹ́. Bí ò bá ta sí ẹ láṣọ, yóò ṣe kí ni o, yóò ta sí ẹ ní kí ni, yóò ta sí ẹ lára. Ó lè ṣọgbẹ́, ó sì lè má ṣọgbẹ́, àmọ́ bẹ́ẹ̀ ni yóò ṣe kí ni o, yóò ta ẹ tó fi kó ń bẹ̀ ni. Àbí ń pé kò wá ta sí ẹ láṣọ, kò wá ta sí ẹ lára, àmọ́ yóò padà dín pé òórùn tí ò dá ló gbé kó lọ́dọ̀ alágbẹ̀dẹ jàmá. Ǹjẹ́ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ti fún wa lápèjúwe tó ṣe kí ni o, tó bá làákàyè mu, tó súnmọ́ làákàyè níbi pé kí ni o, ẹni tó bá jẹ́ onílàákàyè lóòótọ́ kò ní ṣe kí ni o, kò ní yan ẹni tó jẹ́ òpònú ọ̀dẹ̀ èèyàn, kò ní yan aláìmọ̀kan, kò ní yan ní kí ni o, kò ní yan á lọ́rẹ̀ẹ́ dèpòdépò ń pé yóò ṣe ẹ̀ máa lọ jókòó tì tí ó fi kó ba. Àwọn ẹni rẹ ní kábàárìn o. Ẹ̀rí nínú àwọn tá a máa wò ní ìgbà tí a bá fẹ́ yan ọ̀rẹ́, òun náà ní ad-din, òun náà ní ẹ̀sìn. Ǹjẹ́ ń pé tá a bá fẹ́ yan ọ̀rẹ́, a máa yan àwọn olùmọ̀ lọ́rẹ̀ẹ́, àwọn olùmọ̀, àwọn èèyàn pàtàkì, àwọn ẹni rere, a máa lọ bá wọn jókòó. A bá bá wọn jókòó látàárọ̀, bó bá tẹ̀ jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run kan wọ́n sọ, kódà kan má tẹ̀gbà wá sí, wọ́n ka hadith kan, wọ́n ka àyà Qur'an kan, wọ́n ka ara àwọn olùmọ̀ kan tí ó ṣe wá láǹfààní gbèsè ayé wa. Nǹkan kejì tá a máa wò náà ni pé kí ni o, ǹjẹ́ bó ṣe ní màá ní bẹ́ẹ̀ náà ló lẹ́sìn. Nítorí pé àyìnmáyẹ lòmíì tó jẹ́ pé olóhùn gbé ìmọ̀ káàkiri, tó jẹ́ pé fẹ́ẹ̀kì ní gbé káàkiri, kò lẹ́sìn, kò lẹ́sìn. Ọlọ́run má ṣe ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀rí eléyìí náà ló fà á tó jẹ́ pé a gbọ́dọ̀ gbìyànjú ká láti jìnnà sí àwọn ẹni tó ṣe pé wọ́n jẹ́ àwọn ẹni bíi wọn ò lẹ́sìn rárá, a gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí wọn. Ẹ̀rí Ọlọ́run sọ fún wa nínú Suratul Kahf, Ọlọ́run sọ fún wa pé wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bilghadati wal ashiy yuriduna wajha Allah. Ọlọ́run ní tọ́ gbìyànjú o, máa ní sùúrù, máa lọ jókòó tí àwọn tó ṣe kíni o, tí wọ́n ń pe Ọlọ́run ọba, wọ́n máa sin Ọlọ́run ọba, wọ́n máa ṣèjọ́sìn fọlọ́run ọba. Wọ́n bá jókòó, bí wọn ò bá yan náfìlà, wọ́n máa ṣàdkár, wọn ò bá ṣàdkár, wọ́n máa ka alukur'an. Bí wọn ò bá ka alukur'an, wọ́n ní ọ̀rọ̀ kan tí ó máa sọ tó jọ́rọ̀ rẹ̀. Irú àwọn ẹni báyìí ni kò máa lọ jókòó tì o. Gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, gbogbo ìjọsìn tá ń ṣe yìí, wọ́n fi ń ran kan ojú rere lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Irú àwọn ẹni báyìí ni kò máa jókòó tì. Jẹ́ pé àwọn ẹni tán lẹ́sìn tó jẹ́ pé bó bá jókòó tì wọ́n, tó bá tó àsìkò tó fẹ́ kí sọ̀látù duha, wọ́n sọ fún pé bàbá alágbájá, mo fẹ́ lọ kí sọ̀látù duha. Bí wọn ò bá sọ fún ẹ pé lọ kí wá lọ kí sọ̀látù duha, bí àwọn ò tẹ̀ sọ fún ẹ pé dìde kó lọ kí, ara ó ṣe wọ́n náà pé ah, gbogbo ìgbà tí mo bá wá bí bàbá alágbájá sọ̀látù duha, sọ̀látù duha, ọ̀dà kébì náà bẹ̀ sí kí sọ̀látù duha, wọ́n náà dolórí rẹ nìyẹn o. Ọ̀dà tó bá ń bá wọn rìn, tó ń bá wọn ṣe ojoojúmọ́, wọ́n máa sọ fún pé à, èmi gbàwẹ̀ lundi jeudi lónìí, èmi gbàwẹ̀ lundi lónìí, ìjọ mi ó tún ní mo tún gbàwẹ̀ jeudi, ó tún di ìjọ mi ó ní mo ń gbàwẹ̀ àràfá.
Ó tún dijọ́ mi ó tún ní mò ń gbàwẹ̀ Aṣúrà, ó tún dijọ́ mi ó tún lòún gbà àà sẹ́yìn nìkan lẹ fi máa gbàwẹ̀ náà ni? Ó bá jẹ́ bẹ́ẹ̀, àjọ máa gbà á ni, nítorí pé kí ni o, àjọ rìn ni, kò ní jẹ́ yìí nìkan lẹ́ẹ̀ máa gbàwẹ̀ ní gbogbo ìgbà tẹ́mi máa jọ̀sán. Ṣẹ́rí pé oore ń bẹ ń bẹ jàmá? Ẹ̀rí Ọlọ́run wa sọ fún wa pé wala tuti' man aghfalna qalbahu an dhikrina, má tẹ̀lé àwọn ẹni tó ṣe wípé kí ni o, a ti sí ọkàn wọn pa níbi ìrántí Ọlọ́run ọba, wọn ìrántí Ọlọ́run ọba. Gbogbo ọ̀rọ̀ gbèsè ayé wọn ilé ayé, gbogbo ọ̀rọ̀ tí wọn ilé ayé, ilé ayé, ilé ayé. Ọlọ́run ní má tẹ̀lé àwọn ẹni báyìí o, àwọn tó ṣe pé ìfẹ́ ẹnu náà máa ń tẹ̀lé, tó máa ṣe Ọlọ́run ọba, tó máa sọ̀rọ̀ ẹ jẹ́ á ṣe Ọlọ́run ọba, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe ṣìnà, ẹ jẹ́ á lọ mutí, ẹ jẹ́ á lọ buat, ẹ jẹ́ á lọ ṣe báyìí. Ọlọ́run ní kò má tẹ̀lé àwọn ẹni báyìí. Ẹ̀rí jama, èkejì nìyẹn nínú àwọn tá a máa wò ní ìgbà tí a bá fẹ́ yan ọ̀rẹ́. Nǹkan kẹta tá a máa wò ní ìgbà tí a bá fẹ́ yan àwọn ẹni tá a máa bá ṣe, tá a máa bá tó, tá a máa bá sọ̀rọ̀, tá a máa bá jíròrò, òun náà ni wípé ká máa wo àwọn tó jẹ́ pé kí ni o, wọ́n ń jẹ́ ẹni tó ṣe pé wọ́n ní asáyù fi hidmati sahibi, àwọn tó ṣe pé wọ́n máa ń ní akíkanjú pé mo gbọ́dọ̀ wúlò fẹ́ni tí a jọ ń ṣe, ẹni tí a jọ ń rìn, ó lẹ́sìn, ó ní mà, kò wá jẹ́ ẹni kí ni o, ẹni tó ṣe pé tí ẹnìkan ló mọ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé tẹ bá wo ìgbésí ayé ẹ̀, kí tèmi sáà ti dání, ó ní mọ̀, ó lẹ́sìn, àmọ́ gbogbo ìgbésí ayé ẹ̀ tí ẹnìkan ní kó sáà ti da, tóun bá ti jẹ, tó bá ti yó, ọ̀rọ̀ parí. Mùsùlùmí yìí ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí jẹ́ pé agbọ́dọ̀ lọ ṣà nínú, agbọ́dọ̀ bá lọ ṣà ẹ̀ṣà nínú àwọn ẹni tó ṣe kí ni o, nínú àwọn ẹni tá fẹ́ afẹ́yàn lọ́rẹ̀, ká máa wo àwọn ẹni tó ṣe pé wọ́n wúlò fún wa nínú ọ̀rọ̀ ilé ayé. Kò ní ajẹ́ ọ̀rọ̀ ilé ayé nìkan, wọ́n tún wúlò fún wa nínú ọ̀rọ̀ ọjọ́ ìgbàlè kìyàmà. Òun ló fà á tó jẹ́ pé nínú àwọn ẹni rere, ẹnìkan ni wọ́n sọ pé annal ashaba ala thalathati asnaf, wípé àwọn ẹni tá máa ń yàn lọ́rẹ̀ yẹn, tá máa ń mú lálábàṣe, tá máa ń mú lálábàṣọ, àwọn ìran mẹ́ta ni wọ́n. Minhum man yakunu kalgidha la yumkinu listigna anhu. Àwọn ẹlòmíì dà gẹ́gẹ́ bí oúnjẹ tó jẹ́ pé kò sí bó ṣe lè ṣe gbà, kò sí bó ṣe lè ṣe gbà, ó nídìí wọn náà ni. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé kẹdàwà, ó dà gẹ́gẹ́ bí ewé oògùn mímì tá a máa ń lò, ó dà gẹ́gẹ́ bí kọ̀mpìrìmé ni, a máa nídìí ẹ̀ nígbà kan, a sì máa a sì ní nídìí ẹ̀ nígbà míì. Tára mi bá yá, kí ni mo fẹ́ lo ewé fi ṣe? Irú ọ̀rẹ́ wo nìyẹn? Bẹ́ẹ̀ náà ni a rí i pé minhum man yakunu kadda la hajata lil mar'i fihi. Ẹlòmíín wà tó jẹ́ pé kí ni o, òun gángan ní àìsàn, ó dà gẹ́gẹ́ bí àìsàn ni. Èwo la fẹ́ yàn nínú ọ̀rẹ́? Ọ̀rẹ́ tó jẹ́ pé tó dà gẹ́gẹ́ bí oúnjẹ tó jẹ́ pé a nídìí rẹ̀ ní gbogbo ìgbà, òun ló yẹ pé ká yàn. Kì í ṣe ẹni tó jẹ́ pé ó dà gẹ́gẹ́ bí ewé gẹ́gẹ́ kọ̀mpìrìmẹ́tì tó jẹ́ pé ìgbà tá a bá nídìí ẹ̀ tó bá wúlò fún wa náà lákànfà, ìgbà tá a bá nídìí wa náà sọ pé lágbájá wa mo nídìí ẹ̀, tó bá sì ti lò yàn bùṣe báyìí, yóò kàn jù yàn nù ni. A gbọ́dọ̀ jẹ́rọ ẹni báyìí o, a sì gbọ́dọ̀ jẹ́ gẹ́gẹ́ bí kíni o, ewé tó yẹ pé a máa wúlò fúnra wa, tá a ní wúlò fẹ́ni tó ṣe pé kíni o, ń bá wa rìn. Nínú nǹkan tá a máa wò, hubbul khayri lil ghayri wa tajarrud min al ananiya. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé kíni o, yóò fẹ́ oore fẹ́ ẹnì kejì rẹ̀. Àwọn ẹni tá a fẹ́ yàn lọ́rẹ̀, kó jẹ́ ẹni tó yẹ pé kíni o, ó fẹ́ oore fẹ́ ẹnì kejì rẹ̀. Èmi nìkan, àdánìkan ní àdánìkan, àdánìkan sọ, kó má jẹ́ ọ̀rọ̀ tiwa, kó má jẹ́ bẹ́ẹ̀, àti ọ̀rọ̀ àwọn ẹni tá a fẹ́ yàn lọ́rẹ̀ kó má jẹ́ bẹ́ẹ̀, ká má jẹ́ bẹ́ẹ̀ fáwọn ọ̀rẹ́ wa, káwọn ọ̀rẹ́ wa náà gan la ká má jẹ́ bẹ́ẹ̀ fún wa. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní kíni o, ó ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ká má jẹ́ ọ̀rẹ́ tó yẹ pé yóò ṣe kíni o, ká má jẹ́ ọ̀rẹ́ tó yẹ pé yóò jẹ́ ẹlẹ́gàn, àbí ká má lọ yan ọ̀rẹ́ tó yẹ pé ẹlẹ́gàn ni, bí bá ń da fún inú ò ní dùn. Ọ̀rẹ́ ni o, àmọ́ tí bá ń da fún wọ, bí wọ́n bá ń kọ́lé, bó bá ń ra mọ́tò, bó bá ń ṣe dáadáa, tó bá ń ṣẹ̀sìn dáadáa láti súnmọ́ Ọlọ́run ọba, yóò máa dùn pé àá, kí ló dé tó jẹ́ pé òun nìkan náà ni? Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ fún wa, nítorí pé Ànábì sọ fún wa pé ẹnìkan ò ní jẹ́ olùgbàgbọ́ òdodo títí ó fi fẹ́ fọ́mọ làkejì rẹ̀ ohun tó fẹ́ fẹ́mi ara rẹ̀. Ohun tí wọ́n bá fẹ́ fẹ́mi ara rẹ̀, ó fẹ́ ń gbé kókọ́ nílé ayé, tọrọ rú bẹ́ẹ̀ fọ́mọ làkejì rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó fẹ́ láti ṣoríire ilé ayé, jẹ́ fẹ́ kọ́mọ làkejì rẹ̀ náà kó ṣoríire ilé ayé. Jàmá, díẹ̀ ní nínú àwọn tó yẹ pé kí ni o, a gbọ́dọ̀ máa wò láti fi máa yan àwọn ọ̀rẹ́ tí a bá fẹ́ yàn.
Kó tó di pé àwa dá ètò tòní dúró, a gbìyànjú láti ṣàlàyé fúnra wa. Ó dáa, a ti mọ̀ pé ọ̀rẹ́ dáadáa ló yẹ ń pé káyàn. A ti gbọ́rọ̀ Ọlọ́run tọ́lọ́run sì sọ fún wa pé ẹni eré ní kẹyàn lọ́rẹ́ o, yóò wúlò fún yín níjọba kìyàmà. Bẹ́ẹ̀ náà ni àwọn tá a máa wò tá a fi máa yan ọ̀rẹ́ àti màá. Ó dáa, tá a bá yan ọ̀rẹ́ tó dáa, irú àwọn oore wo ló lè kó bá wa nílé ayé? Irú àwọn oore wo ló lè kó bá wa? Kí ni orí pa tí ìyàn ọ̀rẹ́ tó dáa, ìbẹ́ni retò, kí ni oore tó lè kó bá wa nílé ayé àti lálùkìyàmà? Nínú àwọn oore yìí, a kà mélòó kan fúnra wa nínú ẹ̀, káwa náà ba lè sáré, ká ba lè ṣojú kòkòrò irú àwọn oore yìí báyìí láti fi yan ọ̀rẹ́ wa. Àkọ́kọ́ ń bẹ̀, al-i'anatu ala ta'ati, ká máa yan ọ̀rẹ́ tó dáa yóò máa jẹ́ ìrànlọ́wọ́ fún wa láti ṣe kíni o, láti jẹ́ni tí ó máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba. Ẹ̀rí, nítorí pé ẹni tó bá yan àwọn ọ̀rẹ́ tí wọ́n jẹ́ àwọn ẹni rere, tí wọ́n jẹ́ àwọn ẹni pàtàkì, tí wọ́n jẹ́ àwọn ẹni ẹ̀ṣà, tu'inuhum ala ta'atillah wa tahuddu ala al-ibada. Ẹ̀rí, gẹ́gẹ́ bá ṣe sọ fúnra wa tẹ́lẹ̀, wọ́n máa ṣe àwọn ọ̀rẹ́ wọn, wọ́n máa ṣe wọ́n lójú kòkòrò pé a ẹ̀yin náà gan lára ẹ ṣe báyìí, ẹ̀yin náà gan lára ẹ máa ka alukur'an, a tó bá dà báyìí àyè lọlé babaláwo, Ọlọ́run bala máa ń sáde. Wọ́n máa kọ́ra wọn ní nǹkan tó dáa, wọ́n máa kọ́ra wọn lébi pé ẹ máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, wọ́n máa ṣe àwọn lójú kòkòrò rẹ̀, wọ́n máa rara wọn lọ́wọ́ níbi pé ká ṣe kíni o, ká tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba. Tán bá wá rí gbogbo ohun tí ò da lára ara wọn, wọ́n máa sọ fúnra wọn pé rárá o, ẹ má ṣe eléyìí, nítorí pé eléyìí báyìí yóò fa sábàbí tá à ní lè jọ ṣe tó bá dijọ́ bìrẹ̀ kìyàmà. Ẹ̀rí, jẹ́ pé a gbọ́dọ̀ gbìyànjú láti ṣe kíni o, láti bá wọn ẹni rere, a gbọ́dọ̀ gbìyànjú láti bá wọn tò. Nínú àwọn tá a máa wò lára àwọn ẹni tí ó ṣe pé a fẹ́ máa bá tò, àbí àwọn oore tá a rí lára wọn náà ni wípé yóò máa fa sábàbí àtànáfùsù fil a'mali saliha, yóò máa fa sábàbí tá a máa ṣe kọ̀ǹkù láàrin ara wa pé kíni, lágbájá ìwọ nìkan kọ́ ló ṣe, èmi náà ń ṣe. Ẹ̀rí, Qur'an, abagbọ́n pé ọmọ alákejì wa tajọjọ́ rẹ̀ ń ka Qur'an ọyọ̀ kan lóṣù, ẹlòmíì ò ní a kí ló dé tẹ́ ń gbóhùn nìkan ní ó máa ka ọyọ̀ kan lóṣù, kì í ṣe bí ìtẹ̀gàn o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, méjì lèmi máa kà. Àmọ́ wa lera wa léré. Eléyìí sọ pé a náà gbàtẹ́lẹ̀ yìí bá máa ń jí láago 2 òru, aago 1 lèmi máa jí. Àmọ́ wa lera wa léré pé rárá o, mo gbọ́dọ̀ jù ẹ́ lọ. Bí táwọn sọ̀hábà ridwanullahi alayhim tán ṣe máa ń ṣe láàrin ara wọn nìyí. Wọ́n máa lera wọn léré ń pé a kò ní jẹ́ òun nìkan ni ó ṣe, kò ní jẹ́ òun nìkan ló ṣe, èmi náà gbọ́dọ̀ ṣe, èmi náà gbọ́dọ̀ ṣe, èmi náà gbọ́dọ̀ ṣe. Wọ́n máa fi eléyìí fi jọ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Jama, nínú àwọn oore tí ń bẹ nínú pé ká máa ṣe kíni o, ká máa yan àwọn ẹni rere lọ́rẹ̀, òun náà ni athabatu ala din, ìmọ̀ mú ẹ̀yàn láti jẹ́ pé kíni o, yóò dúró ṣinṣin lójú ọ̀nà Ọlọ́run ọba, yóò ní istiqama. Ẹ̀rí, ká máa bá àwọn ẹni rere jókòó, ká máa lọ bá àwọn àfáà jókòó, ká máa lọ bá àwọn ẹni tó ṣe pé wọ́n máa ń ṣèjọ́sìn dáadáa, wọ́n máa ń jó, a máa ń bá wọn, ká máa lọ bá wọn jókòó. Ọ̀kan nínú irinṣẹ́ tí ń ranni lọ́wọ́ láti má ṣe kíni o, láti má yẹ̀ gẹ̀rẹ̀ kó lójú ọ̀nà Ọlọ́run ọba ni. Ẹ̀rí, ọ̀kan náà àwọn tí ń ranni lọ́wọ́ ni, nítorí pé àwọn ẹni rere gbogbo ọ̀rọ̀ wọn, wọ́n máa sọ̀rọ̀ nípa alkiyama, wọ́n máa sọ̀rọ̀ gbogbo bàtà bá lọ́dọ̀ wọn, wọ́n máa rán wa létí nípa ọ̀rọ̀ alkiyama, wọ́n máa rán wa létí nípa oore tí ń bẹ lálìjánà, wọ́n máa rán wa létí nípa àwọn tá a máa ṣe tá a fi máa súnmọ́ Ọlọ́run ọba. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni ibi ló ń bá rìn, yóò padà jẹ́ pé gbogbo àtọ́ bá lọ́dọ̀ wọn, àwọn nǹkan lé ayé, báwo la fẹ́ ṣe gbà fi kọ́lé pípọ̀, báwo la fẹ́ ṣe gbà fi ra mọ́tò pípọ̀, báwo la ṣe gbà tá a fi gbá wọn yàn, báwo la ṣe gbà tá a fi mutí, báwo la ṣe gbà tá a fi pàdé ní weekend, báwo la ṣe gbà tá a fi lọ plage, ọ̀rọ̀ tí wọ́n tán mà sọ nìyí ni jàmá. Jẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ dúró ṣinṣin lójú ọ̀nà Ọlọ́run ọba, tí kò bá wù kókó lójú ọ̀nà Ọlọ́run ọba, kókó lójú ọ̀nà Ọlọ́run ọba, kó wá wà nínú àwọn tó ṣe pé ṣètọ́ni kó lẹ́rù, ó gbọ́dọ̀ gbìyànjú láti máa bá àwọn ẹni rere tò, nítorí pé nínú oore tí ó máa rí látara bẹ̀ náà ni pé kí ni o, yóò fa sábà bí ìdúró ṣinṣin fún lójú ọ̀nà Ọlọ́run ọba. Nínú àwọn oore tó jẹ́ pé èèyàn ó máa rí níbi pé èèyàn ń bá àwọn ẹni rere tò, Òun náà ni pé èyàn ó padà tara ń pè yàn ń bá wọn ẹni ire tó ní, yóò dẹni tọ́lọ́wọ́n ọba nífẹ̀ẹ́ sí, yóò ṣe kí ni o, yóò rí ìfẹ́ Ọlọ́wọ́n ọba látara bẹ̀. Nítorí pé inna musahabatal ahyar wa mujalasatahum tazidu min mahabbatillahi lil abd. Nítorí pé ìmọ̀ báwọn ẹni ire tò, ìmọ̀ báwọn ẹni ire jókòó, ìmọ̀ báwọn ẹni ire jíròrò yóò máa ṣàlékún ìfẹ́ Ọlọ́run ọba fún ẹrú. Ẹ̀rí, nítorí pé àwọn ẹni tán jẹ́ àwọn ẹni ire, àwọn ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n. Àwọn ẹni tán jẹ́ àwọn ẹni ire, ọ̀rẹ́ Ọlọ́run ọba ni wọ́n. Ká máa wọ́n bá wọn jókòó, ká máa rò pọ̀ pẹ̀lú wọn, yóò máa fa sábàbí ìyọ́nú Ọlọ́run ọba fáwa náà. Yóò máa fa sábàbí ìyọ́nú Ọlọ́run ọba, yóò máa fa sábàbí oore Ọlọ́run ọba, yóò máa fa sábàbí ń pé kí Ọlọ́run ọba àlekè ọlá kó fẹ́ràn àwa náà. Ǹjẹ́ pé ká gbìyànjú o, àwọn tá a lá máa bá tò, àwọn tá a lá máa bá rìn, àwọn tá a lá máa bá jíròrò, àwọn ẹni rere ni ká máa bá ṣe. Nínú àwọn tí a rí nínú eléyìí, nínú àwọn tí a padà rí ní oore lára ń pé ká máa bá àwọn ẹni rere tò, òun náà ni atahalli bil akhlaqil fadila. Ẹ̀rí, yóò dín pé àwa náà gan lára a máa wá dẹni tó ṣe pé a máa hùwà re, ìwà re náà máa ká mọ́ wa lọ́wọ́. Nítorí pé àwọn ẹni tí à ń bá ṣe, àwọn ìwà rẹ̀ ní ń bẹ lọ́wọ́ wọn, àwọn ìròyìn dáadáa làwọn èèyàn ń gbọ́ lára wọn. Ẹ̀rí, gẹ́gẹ́ bíi pé ká sọ pé àwọn olódodo, ẹni tí ń bá àwọn olódodo yìí, gbogbo ìgbà tó bá fẹ́ parọ́ báyìí, yóò máa rí pé àwọn olódodo ni mò ń bá rìn o, ń gbọ́dọ̀ parọ́. Ẹni tí ń bá wọn tí ń ṣe sàárà, tí ń bá wọn rìn, ẹ̀rí, òun náà máa fẹ́ láti jẹ́ ẹni tí ń ṣe sàárà. Àwọn tó ṣe wípé àwọn tó yẹ pé gbogbo ìgbà inú àlùwàlá ni wọ́n máa ń wà, ìròyìn tí wọ́n ní pé kí ni o, inú àlùwàlá ni wọ́n máa ń wà. Tí o bá ń bá wọn tò, ìwọ náà padà di ẹni tó ṣe wípé kí ni o, yóò máa bẹ nínú àlùwàlá. Tó bá ń bá àwọn ẹni tó ń ṣe sàárà, tó yẹ pé àwọn ẹni tí wọ́n máa ń bá jókòó, tán bá yẹ gẹ̀rẹ̀ báyìí, wọ́n máa ń ṣe sàárà ni. Tán bá yẹ gẹ̀rẹ̀ báyìí, wọ́n máa ń ṣe sàárà ni. Wọn ò yí rojú àti ṣe sàárà. Ẹ̀rí pé ẹni tí bá ń bárò àwọn ẹni báyìí tò, tí bá ń bárò àwọn ẹni báyìí rìn, òun náà gan lára kò ní rojú àti ṣe kíni, kò ní rojú àti ṣe sàárà. Ṣùgbọ́n nídàkejì, ẹni tí bá ń bá àwọn tó ṣe pé wọ́n ní ìwà burúkú, tí wọ́n ní ìwà burúkú rìn, ẹ̀rí pé kí lòun náà máa ṣe? Ohun tóun náà padà máa ṣe náà ni pé ìwà burúkú náà lòun náà máa lò. Gẹ́gẹ́ bí ń gbé ká jalè, gẹ́gẹ́ bí ń gbé ká ṣe ṣìnà, gẹ́gẹ́ bí ń gbé ká parọ́, gẹ́gẹ́ bí ń gbé ká fúnwọ́, gẹ́gẹ́ bí ń gbé ká mọ búyàn, gẹ́gẹ́ bí ń gbé ká mọ ṣépè. Ẹ̀rí pé ẹni tí bá ń bá àwọn ẹni tí ń hu àwọn irú àwọn wà báyìí, ẹni tí bá ń bá wọn tò, òun náà gan lára yóò máa jọ bí wọn. Òun ló fà á tó yẹ pé àwọn rọra wa o, ká gbìyànjú láti ṣe kíni, láti wà nínú àwọn ẹni tó jẹ́ pé àwọn èèyàn dáadáa ni wọ́n máa bá tò, kán bá lè rí oore tí ń bẹ nínú ká máa bá àwọn ẹni rere tò. Ẹ̀rí, nínú àwọn oore rẹpẹtẹ tí ń bẹ nínú pé ká máa bá àwọn ẹni rere tò, òun náà ni al-aunu ala taysiri shu'unil haya. Ẹ̀rí, òun náà ni wípé ká máa bá àwọn ẹni rere tò yóò máa fa sábàbí láti lè jẹ́ pé ká máa rí ìrọ̀rùn nípa ọ̀rọ̀ ìgbésí ayé. Wọ́n máa wá ọ̀nà pé a lágbájá kò ríṣẹ́, èmi sì níṣẹ́, àbí mo mọ àwọn èèyàn tó ṣe pé mo lè tara wọn, mo lè bá wọn sọ láti jẹ́ pé kán ṣe kí ni, kán ràn án lọ́wọ́. Nígbà tí o bá ń bá wọn tò, wọ́n rí i pé a kò ní jẹ́ èmi nìkan ní mọ̀ lọ́wájú, ìwọ náà ga lára wá ká lọ. Ọ̀dà lágbájá eléyìí báyìí tí mo mú wá báyìí, àbúrò mi ni, ọmọ ìyá mi ni, jàmáà wa ni, àjọ máa ń kírun ládùúgbò. Ọ̀dà ẹ bá mi wá nǹkan kan fóun náà kó máa ṣe, bó tẹ̀ jẹ́ ṣẹ́ǹgì kan kóun náà máa tara bẹ̀ rí. Ẹ̀rí pé béèyàn bá wà nínú ìṣòro, béèyàn bá wà nínú ìrònú, irú àwọn ẹni báyìí wọ́n máa bá yàn ṣe kí ni o, wọ́n bá yàn dámọ̀ràn nípa báwo nìyẹn ó ṣe gbà fi jáde kó nínú ìṣòro ni. Wọ́n bá dámọ̀ràn wípé àti ìṣòro bá bá mùsùlùmí nínú ọ̀rọ̀ ìgbésí ayé, tí jíjẹ mímu bá le, tí wàhálà bá dé, tí ìrònú bá pọ̀, kí ni nǹkan àkọ́kọ́ tá a máa ń ṣe? Nǹkan àkọ́kọ́ tá a máa ń ṣe náà ni pé ká máa bẹ lọ́wọ́ ọba. Wọ́n sọ fún pé máa lọ bẹ lọ́wọ́ ọba. Wọn ò ní wá dá dúró mí pé máa bẹ lọ́wọ́ ọba, wọ́n tún wá fà á lọ́wọ́ gbogbo ọ̀nà tó jẹ́ pé kí ni o, èèyàn lè ṣàn tí yóò lè jẹ́ sábà bíi ìrọ̀rùn fún ẹni tájọ́ ń bá rìn ní, dájúdájú wọn bá ro ẹni bẹ́ẹ̀ wá.
Èyí tó wá jẹ́ baba ńlá bẹ́ẹ̀, òun náà ní pé gbogbo ẹni tó ṣe wípé ó bá yan àwọn ẹni rere lọ́rẹ̀, ń máa ń ṣe sábà bíi pé kíyàn wà pẹ̀lú wọn tó bá dijọ́ gbọdọ̀ kìyàmà. Arákùnrin kan ó wá bá òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ó wá ń bi léèrè, wọ́n sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé kí ni o, ẹnìkan bẹ ó fẹ́ràn àwọn ẹni rere, kò sì tíì sí láàrin wọn. Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ìwà ń sọ fún wípé almar'u ma'a man ahabba, tó bá dijọ́ gbọdọ̀ kìyàmà, ọmọ èdè ènìyàn yóò máa bẹ pẹ̀lú àwọn ẹni tó nífẹ̀ẹ́ sí. Ǹjẹ́ pé tí wọ́n bá nífẹ̀ẹ́ sí àwọn ẹni rere, ńbo ló máa bẹ níjọ́ náà? Ó máa bẹ pẹ̀lú wọn lálìjẹ́nà. Ẹni tó bá fẹ́ràn àwọn ọ̀mùtí yóò máa bẹ pẹ̀lú wọn nínú iná. Ẹni tó bá fẹ́ràn àwọn ẹni tí wọ́n ń fi irun ráre yóò máa bẹ pẹ̀lú wọn nínú iná. Ẹni tó bá fẹ́ràn àwọn òṣẹ́bọ yóò máa bẹ pẹ̀lú wọn nínú iná. Jàmáà, ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa níbi pé kí ni o, níbi gbogbo ìgbà tí a bá fẹ́ yan ọ̀rẹ́ wa, ká máa gbìyànjú láti máa ronú sí pé àwọn tá la fẹ́ yàn lọ́rẹ̀ẹ́. Jàmáà, lákòópọ̀ gbogbo àlàyé tí a ṣe fúnra wa lérí ìjókòó yìí, òun náà ni wípé a fẹ́ yan ọ̀rẹ́, ta ló yẹ pé ká máa yàn. Ẹ̀rí àrí ẹ̀rí láti inú Al-Qur'an àti inú sunnah Nabi Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe wá lójú kòkòrò ń pé a bá fẹ́ yan ọ̀rẹ́ o, àwọn ẹni rere ni ká máa yàn lọ́rẹ̀ẹ́. A sì ka àwọn mélòó kan fún wa nínú àwọn ohun tá a máa wò tá a fi máa yan ọ̀rẹ́. Ẹ̀rí àkọ́kọ́ ń bẹ aka ẹ̀sìn fún wa, ká gbìyànjú àwọn ẹni tá a bá fẹ́ yàn lọ́rẹ̀ẹ́ kó jẹ́ àwọn ẹlẹ́sìn, kó má jẹ́ àwọn ẹlẹ́sìn o, kó má jẹ́ àwọn ẹni tó ṣe pé wọ́n ń ṣẹ̀sìn tó yẹ pé wọ́n ń pè é lẹ́sìn. Ká gbìyànjú ká jẹ́ kó jẹ́ pé àwọn ẹlẹ́sìn la yàn lọ́rẹ̀ẹ́. Ká yan àwọn olùmọ̀ lọ́rẹ̀ẹ́, àwọn tí wọ́n ní làákàyè, àwọn tí wọ́n jiná, tí wọ́n mọ Ọlọ́run ọba, tí làákàyè wọ́n mú ọmọ Ọlọ́run, ká yàn wọ́n lọ́rẹ̀ẹ́ káwa náà balẹ̀ tara wọn sóríire. Àwa fẹ́ yàn ọ̀rẹ́, ká wo àwọn tó ṣe pé ihun tí wọ́n ní lọ́wọ́ wọ́n lè fi ran ọmọ làkejì wọn lọ́wọ́, kó má jẹ́ kí ni o, àwọn tó ṣe pé tiwọn nìkan ni wọ́n mọ̀. Ẹ̀rí gbogbo eléyìí yóò máa ṣe sábàbí kí ni o, yóò máa ṣe sábàbí oríire fún wa nílé ayé, yóò sì máa ṣe sábàbí oríire fún wa ní ọjọ́ ìgbìdàl kìyàmà. Abẹ́ Ọlọ́run bá Allah kó má ṣe ìràn wá lọ́wọ́ o. Ní gbogbo ìgbà tí a bá fẹ́ yan ọ̀rẹ́, kọ́lọ́ ọba àlekè ọlá kó máa ràn wá lọ́wọ́ láti máa yan àwọn ẹni rere lọ́rẹ̀ẹ́ tó bá dijọ́ ìgbìdàl kìyàmà, kó kà wá mọ́ àwọn ẹni rere. Níjọ́ tá a bá fẹ́ kú, kó kà wá mọ́ àwọn ẹni rere, kó ṣe wá lórí ire nílé ayé ń bì. Tó bá dijọ́ ìgbìdàl kìyàmà, kó kà wá mọ́ àwọn olórí ire tó ń wọnú àlìjánà. Ọlá títóbi ọba náà, ọlá àjẹ́ kan ṣọ ọba náà. Lẹ́ẹ̀kan sí, aṣàdúrà fún gbogbo àwọn tí aṣàdúrà fún kó tó ní pé a wọnú ètò wa. Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe bá wa dúró tiwọn o. Àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Sakari kọ́ṣe, Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀. Ọlá wọn ibi tó dé lónìí, Ọlọ́run má ṣe jẹ́ mo, Ọlọ́run má ṣe ṣe ni mo bẹ̀rẹ̀ ọlá fún wọn. Kọ́lọ́ kó má ṣe ṣe àlékún oore náà, kó má ṣe ṣe fún wọn jù báyìí lọ. Gbogbo ohun tí wọ́n ń ná sójú ọ̀nà Ọlọ́run ọba, kọ́lọ́run kó má ṣe bá wa dá èyí tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kó má ṣe bá wa dá padà sínú àpò wọn. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣe ọba náà. Aṣàdúrà fáwọn dòkítọ́rù wa, kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV, Ọlọ́run má dalẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa rú o. Sunna TV, Ọlọ́run kó má ṣe jẹ́ kí iléeṣẹ́ náà kó máa lọ wájú, kó máa lọ wájú, kó máa lọ wájú. Gbogbo àwọn àfáà wa tí wọ́n wá bí táwọn ń dá wa lẹ́kọ̀ọ́, kọ́lọ̀ ọba àlekè ọlá kó má ṣe bá wa dúró ti ẹnì kọ̀ọ̀kan wọn, kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a gbọ́ yìí, kọ́lọ̀ má ṣe àgbọ́mọfẹ́ nì kọ̀ọ̀kan wa, kọ́lọ̀ má ṣe jẹ́ àgbọ́ yìí tí ó wúlò fún wa, kọ́lọ̀ má ṣe jẹ́ gbogbo ohun tá à ń gbọ́ kó má ṣe jẹ́ ó wúlò fún wa nílé ayé bí àti lálùkìyàmà. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana innana amanna faghfir lana dhunubana wa kaffir anna sayyi'atina wa tawaffana ma'al abrar. Subhanallah, subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر.